Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ẹ̀sọ́ ẹ̀rọ mọ́dún mọ́lẹ̀, ẹ̀rí mọ́tún ìlú, ẹ̀rí mọ́sí ìlú, ọmọdé èwo. Àwọn tó rí ọmọdé ti tán nù sàré, ọmọdé kan àrí mọ́.
الله أكبر.
Bàbá mi wá gbà.
أدام الله حياته.
Wọ́n gbogbo ẹ̀yin tẹ̀ wí ọ̀dá yọrọ gbogbo ta fún
أدام الله حياته.
ọmọ ìyá mi, ìlú kan bẹ. Àwọn tí bàbá wọn máa jẹ ìmáàmù ọ̀wá fẹ́ gbé fún ọmọ. Níjọ́ náà wọ́n bá màmú nìsín tó jẹ́ ọ ní àbábà lòun pè wá lùyìí. Dáa ká bá pè mí lónìí pé ẹ ibi tẹ́ lọ ní gbóná o, mo lè fi Buhari gan ọ̀rọ̀ run.
لا إله إلا الله. الله يفتي الماء.
Ń bọ̀, ń bọ̀, ń bọ̀, ń bọ̀.
أكرمك الله.
Oyè tá a bá fọ̀tẹ̀ jẹ yé ìdùn ni.
لا إله إلا الله.
Kò ní dáa fún ọ̀tẹ̀. Ọlọ́run gan ṣépè lẹ́yìn ọlọ́tẹ̀. Ọlọ́run gan bàtẹ̀yìn ọlọ́tẹ̀ jẹ́. Wàláì Ọlọ́run ọba mi kò ní yẹ yín. Ọlọ́run jọ dáa fún ọ. Yọ dáa fọkùnrin. Níjọ tí mọ́kú àná mo yí mọ́ ní wọn làwọn tápà kàmílẹ̀ mi. Èmi ọ̀lọ́ta wọn ò ní rántí ògùn. Ní ti lọlé.
الله.
Mo wá délé lẹ́nu kí wọ́n pè pé ayi ṣé ẹ ti wọlé? Wọlé bẹ́ẹ̀ mi jẹ kàlọ́wọ́ yìí. Ìmáàmù àgbà fún gbogbo òru eru mẹ́rin mọ̀lété. Àwọn bàbá yín ní jẹ́. Ìbá dìde kí n máa sọ̀rọ̀, àmọ́ dókítà ní kí n má dìde mọ́. Ọlágbà tí ń dé o.
الله.
Ó ní kí n máa rẹ́sì, kí n máa jókòó sí i. Ìbá dìde ni. Àmọ́ mo rí pé kálukú ń rí mi báyìí.
الله.
Ọlá àná ọlọ́ọ̀ni bàbá ìmọ̀mọ́ àgbà fún gbogbo erigun mẹ́rin mọ̀lété.
أدام الله حياته.
Àtẹni ọ̀fẹ́ àtẹni tí ọ̀fẹ́, bàbá ìmọ̀mọ́ àgbà fún gbogbo olùmọ̀lété. Bọ́ bá dijọ́ yídì sẹ́gbẹ́ ọ̀kan ti lọ báyìí. Gbogbo yídì ọdún láyé. Bẹ́ẹ̀ bá dúnra báyìí. Ẹni ọba dún tiẹ̀, jífà ni wọ́n jẹ.
كيف بالديار فافي آثاره.
Ìmáàmù àgbà fún gbogbo olúwa ìlú Mọ̀lété. Ọ̀rọ̀ tẹ́ ẹ bá sọ bẹ́ẹ̀ yẹn bá lóhùn ọ̀gbà, ẹ̀yin kọ́ ní bá wí, Ọlọ́run ní bá wí, ẹ máa wẹ̀ sí wọn.
كيف بالديار فافي آثاره.
Ìmáàmù wa àgbà fún gbogbo erigun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Mọ̀lété. Oṣó tí ń bẹ nílùú Mọ̀lété, ẹ̀yin ni ìmáàmù wọn.
كيف بالديار فافي آثاره.
Ẹ̀yin oṣó tẹ́ ń bẹ nílùú Mọ̀lété, mo kì í ẹni parí bá ká òun ni ẹ so mọ́lẹ̀.
كيف بالديار.
Bàbá ìmáàmù àgbà gbogbo erigun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Mọ̀lété, mo kì í iṣẹ́ ńlá lẹ̀ gbé dání. Bínú ìdí tó yìí. Bínú ìdí tó yìí, bàbá ìmáàmù àgbà fún Mọ̀lété. Àjẹ́ ní bẹ nílùú Mọ̀lété, ẹ̀yin ni ìmáàmù wọn, ẹ̀yin àjẹ́ bẹ́ẹ̀ bá dúnra tí èdú tiẹ̀. Èèyàn lè jẹ́ papọ̀ mẹ́ran.
كف بالديار فافي آثاره.
Àwọn àjẹ́ náà rẹ́rìn.
تبكي الأهبة أسرة وتشوقا.
Ẹ dákun, ẹ bá gbọ́ Ọlọ́run gbọ́ mi dáwà yìí kó kíbò sí Ọlọ́run lójijì.
الله أكبر لم يولد ولم يلد.
Bàbá ìmáàmù Mọ̀lété, ìmáàmù àgbà, àwọn tó bí Ọlọ́run bá wa kẹ́ wọn.
الله أكبر.
Àwọn tó tẹnu lé yín tẹ̀yìn fi wá wáyé wá tẹ̀ fi dèèyàn ńlá, àwọn wọn sì ṣe ẹ̀yìn èsè kankan. Iṣẹ́ afá yìí ń bọ̀.
الله. أكرمكم الله.
Iṣẹ́ wọn tí wọ́n ṣe òun lẹ́yìn, iṣẹ́ tí Musa bàbá mi ṣe òun lè mí, èyí tí ṣiṣẹ́ kankan.
الله.
Ọlọ́wọ́n kí àwọn tẹ tara wọn jáde.
آمين.
Àdúrà wọn lọ gbà rírí gbàdúrà bàbá àti yóò bá gbà rírí ọmọ kọ́ lọ sí sánmà lọ kàwé kọ́ gba PhD kà á jẹ́ èèyàn.
الله.
Ẹ kọ ẹ̀yin tẹ́ ẹ ní kó mi ẹ jẹ́ mọ́ aláwọ̀ èèyàn ẹ dúró láǹkù kẹ́ dàkú. Ẹ jọ ẹ mú àǹkù kan dání tó o bá rí dára you can zoom it wàá zoom ẹ.
الله أكبر. لم يولد ولم يلد.
Eré ìmáàmù àgbàlawà iṣẹ́ tẹ̀yìn náà bá ṣe lórí ọmọ bàbá wa ìmọ̀mọ́ àgbà gbogbo olùmọ̀lédè ọlọ́mọ òjò gbà lójú ilẹ̀ yóò tún máa rí.
آمين.
Àgbàjà wọn sàmì nílùú yìí.
آمين.
Ẹlẹ́rìí sáámì ìmáàmù ni ẹlẹ́rìí.
آمين.
Ẹ̀yin tẹ̀ bá rẹ́rìí sí àfúrásì ẹ̀tọ́ ẹ̀rìn sí àmì ìmáàmù.
آمين.
Ẹ̀yin tó tún yín lé lórí ìjòkó tẹ̀ sáámì ni ọlọ́run mọ́nú yín ẹlẹ́rìí sáámì.
آمين يا الله.
Èsì máa ma gba ti rí nu yẹ wá bọ́ sọ̀rọ̀ bàbá wa Mọ́gàjì gbogbo mọ̀lẹ́tẹ́ káfàtà ìjọ ọmọ tó jẹ́ ṣàdúrà fún ìmọ̀mọ́ àgbà. Innal akabira yahkumuna ala alwara wa ala alakabiri tahkumul ulama. Ó ti rí nu. Àfa yìí dáa.
إن الأكابر يحكمون على الورى.
Wa ala alakabiri tahkumul ulama.
وعلى الأكابر تحكم العلماء.
Mọ́mọ́ àgbà ẹgbọ́n tí mo wí ni ìta ìta kọ́kọ́ ṣàdúrà tẹ àáfàá tó bá wọ̀lú kan ìmọ̀ọ́mọ́ àgbà bẹ̀ ní kọ́kọ́ ṣàdúrà fún.
إن الأكابر تحكمون على الورى.
Orí bàbá tó ní innal akabira tahkumuna ala alwara ọba bàbá ní innal akabira yahkumuna ala alwara ọ̀wọ́lé.
إن الأكابر تحكمون على الورى.
Àmọ́ wa ala al-akabiri tahkumul ulama.
وعلى الأكابر تحكمون العلماء. وعلى الأكابر تحكمون العلماء.
Wà ní nǹkan sí ọ bọ́ síbí Nígbà òní wàhálà ọwá ní àkábíra ebí ọlọ́mọ náà.
بارك الله. وعلى الأكابر تحكمون على العلماء.
Ẹ̀sùn bọ̀ nǹkan.
وعلى الأكابر تحكمون العلماء.
Fata fi kọ́kọ́ ṣàdúrà fún yín nù. Ẹ̀yin ìlú mọ̀lẹ́fẹ́ tí wọ́n bá béèrè pé ṣe à kọ́ ṣàdúrà fún mọ́gàjì lákọ̀ọ́kọ́ àáfàá ni wọ́n ṣàdúrà fún ẹni bẹ́ẹ̀ ni ta ni ó sì mọ́gàjì? Ta ni ó sì mọ́gàjì? Àáfàá ni.
إن الأكابر.
Ta ni ó kírun sí mọ́gàjì la? Ẹ̀ dáhùn. Àwọn làkọ́kọ́. Bí mọ́gàjì bá wá wọ ayé wá tí wọ́n bá sọ lóko, ta ni ọ̀sán lóko? Àwọn yìí ọlọ́run gbé nǹkan fún yín púpọ̀. Nígbà jẹ ìmáàmù ládùúgbò wa, àbúrò wa la ní ọjọ́ aláwọ̀ ọ̀rá yìí. Sẹ́wárí ìwọ̀n á wò nígbà tó jẹ́ ká tó yẹ lára tó lé ọba. Ìwọ̀n sọ bẹ́ẹ̀ ni mo jókòó tí mo ní gbòòrò ọmọ yìí ló fi òun sí wa láà. Tọ̀hún ní ẹ̀yìn ọbẹ̀ ẹ̀kú àwọn èèyàn mọ́ nípa kálukúlẹ̀ ìlú ìfọ̀n ọmọ yìí ló fi òun sí wa láà. Bẹ́ẹ̀ ti rí. Bàbá Amágàjì fún gbogbo olùmọ̀lété akíyí.
Ṣéhù.
Ẹni tí ọba ṣeré àfúrásì.
Ṣéhù.
Ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹta kí mọ̀lété mà.
Ṣéhù.
Minan nasi la takhafu darakan wala takhsha.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Bàbá ìmọ̀mọ́ àgbà Pé ẹ bá bí mínísítà àfikún ọmọ tọ́jú ẹ̀ gbogbo àwọn ọmọ tẹ́ ń kàwé wọn bá wá kàwé lọ́dọ̀ yìí nìyẹn, wọ́n ti yàyàkúyà bí orí kórè. Bóbi bá dé kiri wọ́n ti mú àwọn tí ń kàwé mọ̀lété ní àtọ́bí àtọ́kùn bẹ́ẹ̀ bá gbọ́n tí ń gbọ́ wàhálà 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 sì wọ ayé wá. Ẹ̀kọ́ wàhálà fa àgbàtọ́ wáyé wá. Ọ̀ká tó ń pé ẹ máa ní pọ́blẹ́mù, ẹ máa ní pọ́blẹ́mù. Gbogbo ilé tí wọ́n ti pílè rúkásẹ̀tì ní ẹ̀sìn àgbákò pọ́blẹ́mù ni wọ́n pa yín. Ẹ sì rí inú wọn tó sì jí láàárọ̀, yóò sì kí àsùbá, àmọ́ sukùl yìí náà ni yóò sì gbé Kùránì, yóò tìláwà kó tó máa lọ sukùl. Inú yẹn náà kọ́ lára àwọn tí ń mu lára àwọn òmùgbó, ojú wọn wà dàbí ìgbà tó lẹ̀pọ̀. Ìwé náà lẹ́lẹ́ wá kà gbogbo gbogbo mọ̀lété lẹ mú tán. Ẹmu kìíní pẹlẹbẹ ẹ̀ ń kí bá kò kí eléyìí ló mọ gbogbo. Ọ̀tọ̀ ni tí wọ́n rán yín, ọ̀tọ̀ ni tẹ́ ń ṣe. Gbogbo àwọn ọmọ lẹ́gbẹ́ tí lẹ́gbẹ́ tí wọ́n rìn náà ẹ mà tí wọ́n mọ́kànnà di igi gbòdì lálẹ́ gbogbo inú gbọ́dọ̀ lọ́ọ́ gbalẹ́ sí ẹ̀yin mọ́ Ọlọ́run. Innal akabira bàbá amágàjì ọ̀dọ́ yín mọ̀ wà ẹ̀ ní kájú kú. Innal akabira yakumuna alal wara. Àwọn lọ́balọ́ba, àwọn amágàjì, àwọn aláǹgú, àwọn adáwùdù, àwọn abaálẹ̀, àwọn ni wọ́n máa dájọ́ lérí àwọ̀ ẹ̀dá. Wọ́n á ní kó wọn sọ̀rọ̀ mágàjì iṣẹ́ yín nù, ẹ dájọ́ lérí ìdọ́wọ́dún wọn gbà wọ́n á sì tì mọ́lé. Ẹ kó wọn sọ́dọ̀ mágàjì, mágàjì àǹtọ́ nígbà tẹ́ ẹ wá ń jà sílẹ̀ náà láti bí ogún ọdún nísìn tẹ́ ẹ wá ń para yín lẹ́yìn kọ̀ọ̀kan, èmi Sáàdù mágàjì mọ̀gbẹ́sẹ̀ lé iṣẹ́ yín nù, Ọlọ́run níbi yín torí bẹ́ẹ̀ bá balẹ̀ lọ́wọ́ wọn para wọn tán. Wọn á lè ṣe tí gbogbo Olúwa ń gbúdúrà ẹ̀ ń sọ̀rọ̀ mágàjì kíláàsì mágàjì wa pé ìmáàmù wa kíláàsì o ìlú náà níbi tí ń rí tàbí mágàjì ń kó wa àfa. Àmẹ́yìn ọlá ẹ̀yin lè máa dájọ́ lórí àwọn ẹ̀dá, àmọ́ wàhálà àkàbìrì tá a kò mọ̀lẹ́ òǹlàmá.
وعلى الأكابر تحكم العلماء.
Àmẹ́yìn ọlá bí màmá ọba ṣàdúrà fún yín nísìn wàláyì ẹ̀ sì báyìí. Wàhálà àkàbìrì tá a kò mọ̀lẹ́ òǹlàmá. Àwọn àfáà ni ẹ̀yin náà wá sí báyìí kọ́dà kọjọ́ ọmọ tí wọ́n bí lánàá lọ́jọ́ ìmáàmù ẹ̀ sì báyìí ẹ respect Ọlọ́run. Ìdínú tá a fi ṣàdúrà fáfá ká tó ṣàdúrà fẹ́ yẹn lọ́la. Ní àwọn fi gbé àáfàá ní bàbá ọba.
الله.
Akínyìn o bàbá gàjí ẹ̀rọ Ọlọ́run kúrò ìlú lọ́wọ́ ọlọ́mọdé lu yọ bàjẹ́.
آمين.
Bàbá gàjí màlẹ́dẹ́ Ọlọ́run ṣe nǹkan fún yín púpọ̀, ìlú yín sì wá òfa tú gbogbo ìlú, wọ́n òfa tẹ́ẹ̀kì gbogbo ìlú. Ọmọ mi mọ tọ́jọ́ ọmọ Mọ̀lété tó kàwé Mọ̀lété ti wà ní London, ó wà ní England, gbogbo ilé ayé ló kọ yín ti wà. Ẹ bá bí gbogbo ti kàwé àní Mọ̀lété ni. Ẹ wo tọ́lọ́run ṣe fún yín nìlú yìí, bẹ́ẹ̀ bá fẹ́ràn ara yín Ọlọ́run jẹ yín yànjọ́ kìámà. Gbogbo ẹ̀yin elórí ọlọ́tẹ̀ tẹ́ ẹ̀ máa da nǹkan rú, Ọlọ́run ń sọ fún yín èmi Buhari mo dá pé gbogbo oyè yín, ọkùnrin yín, obìnrin yín, Ọlọ́run ń sọ fún yín pé kò ní yẹ yín. Ẹ sáà ni.
آمين.
Bàbá ti jọ́ lọ́tẹ̀ wọ́n ló kù tó ní sáà ní. Gbogbo ẹni tí ọba dàbọ̀ létè yìí Ọlọ́run ọba ní sọ fún yín pé kò ní yẹ yín.
آمين.
Ẹ̀rù mọ̀lẹ́tẹ̀ ti lálùbáríkà ni. Àmì tún bọ̀ báyìí o. Ìlú yín ti ní àlùbáríkà, ìlú mọ̀lẹ́tẹ̀ ẹ wo iye yẹn bàbá ìmáàmù, ẹ wo iye yẹn tí ń bẹ nínú yìí. Ọmọ olówó ń bẹ nínú yìí, ọmọ adájọ́ àgbà ń bẹ nínú yìí, la ilaha nílùú mọ̀lẹ́tẹ̀.
الله.
Ẹ̀rù tẹ́lẹ̀ ń ṣe fún yín, bẹ́ẹ̀ bá fẹ́ràn ara yín orí yín ọ̀dànù ládùúgbò orí yìí ìkan ṣe yín nù bá fẹ́ràn ara yín. Abẹ́ ẹlẹ́gẹ́ Ọlọ́run sọ̀rọ̀ fún wọn. Bọ́lọ̀ ń bá ti sọ̀rọ̀ fún lu kan àbí kí wọ́n máa gbọ́ lọ́dọ̀ Ọlọ́run. Sàó tẹ́ rí, sàó tẹ́ rí ọgọ́rùn ọdún títí bẹ Ìlọrin èdè sàó ìṣẹ́gbẹ́ Ìlọrin. Ẹ wá wà àwọn méjèèjì yìí sìn.
Bó wọn ti rí ẹgbẹ́ sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ẹ̀yin lẹ́mọ̀ ọtún. Bàbá ìmọ̀mọ́ àgbà méjì darí pé káwọn ọmọ ní ìdí yẹn kan mọ́ lọ́wọ́ yìí wọ́n bẹ̀rẹ̀ díẹ̀ díẹ̀ nù ọ̀yá ọ̀yá kọ́ bọ́sẹ̀gbẹ̀ lọ́hùn ẹ jókòó kẹ́ máa wò mí àwọn ẹ jókòó lẹ́gbẹ̀ẹ́ wọn. Àwọn ọ̀la nu, àwọn ọ̀la Mọ̀lété nu. Ẹ̀yin tó ní kẹ́ fẹ́ràn ara yín, àwọn eléyìí máa wò yín. Ẹ bá ṣe rédèrèdè rédèrèdè náà wọ́n jòkó lára yín. Bẹ́ẹ̀ bá sì tó dáadáa dáadáa náà wọ́n jòkó lára wọn. Ẹ wò mọ́mọ́ àgbà ẹ máa lọ jẹ́ nítorí jòkó lára bàbá rẹ nu. Ẹ bá ti rí mọ́mọ́ tí wó hàn tẹ́ ẹ mú gbogbo náà jókòó nígbà yín mu nítorí jòkó lára bàbá rẹ nu. Ọ̀rọ̀ wo ní báyìí sọ lónìí? Mo ti ṣàdúrà fún bàbá Magaji, bàbá wa dáadáa tí wọ́n ti kọ́kọ́ dé tí mo bá ní kí ni tiwọn. Bàbá wa Àbàjẹ́ Alápó nínú àwọn tá a fún láwọ̀ dúró nínú ni ẹ̀mí bàbá yẹn ó gùn dáadáa, àwọn àgbàlagbà dáadáa. Bàbá ẹ lu àlàáfíà dọ́jọ́ kú ni.
Amina.
Mo ti mọ̀ lẹ́nu gbà tí mo dé pé yẹn ìmọ̀ọ́mọ́ àgbà ní èèyàn dáadáa ni wọ́n mọ̀. Èmi ti mọ̀ ńgbà mọ́ kọ́kọ́ dé pé èèyàn dáadáa ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ṣe èèyàn dáadáa tẹ́ ń bẹ láàrin wa lóyìn lónìí, Ọlọ́run ó tú àṣírí yín.
Amina.
Ẹ bẹ́ẹ̀ gbádùn.
Amina.
Ẹ̀ ń kú lọ, ẹ̀ sì yọwọ́ nú ọ̀tẹ̀. Ẹ̀ rówó jẹun, ẹ̀ sì yọwọ́ nú ọ̀tẹ̀. Aṣọ yóò bára wọn mú, ẹ̀ sì yọwọ́ nú ọ̀tẹ̀. Bẹ́ẹ̀ jókòó ẹ̀ máa wò hàn bí àkọ́bí fìrìyàwó náà, ẹ̀ sì yọwọ́ nú ọ̀tẹ̀. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ìmọ̀ ẹ̀rí ọmọ dáadáa ó ní lẹ́kṣọ́rà, ó ní ẹ̀dá kan bá ń kí lẹ́kṣọ́rà mi, ó ní wọ́n bẹ lórí ìjòkó yìí, ẹ wọ́n máa rí lẹ́kṣọ́rà wàdà ẹni kọ́ ní ìdógún ti wọn. Allahu bàbá lẹ́kṣọ́rà, gbogbo tẹ bá bí láyé òní yàyàkuyà.
Àmín.
Ọmọ wa tẹ sóde yẹn wọn.
Àmín.
Ẹ jókòó lẹ̀ nínú àwọn awọ́jú wa ló sì wà.
Àmín.
Bàbá tó tún wá bí àwọn náà bàbá dáadáa ni ṣe rí báyìí ṣẹ̀gbọ́n kan. Àwọn ni wọ́n ṣe sábàbí bí títì ṣe wọ Mọ̀lété wá. Gbogbo ìmọ̀lété ẹ lọ́ọ́ sọ̀kan, ẹ lọ́ọ́ bá Abdulrahmani gọ́fúnà tó tẹ́tí lẹ̀ ní gómìnà wa tòní. Ẹ lọ́nà yín afẹ́ ẹlẹ́fẹ́ kan ṣe, ẹlẹ́fẹ́ wọn ṣe. Ọ̀kan bẹ́ẹ̀ nú àwọn ọ̀nà yìí bẹ́ẹ̀ bá ń bọ̀ wá, bí wọ́n bá gbọ́kọ̀ lọ́wọ́ èèyàn kọ́dà wọn ò ní lò bọ́n. Àwọn ọmọ mi ń kàwé nìyí, nígbà tí a rí pé ń dojú aago 5 ẹ̀ dárí ẹkùnsẹ̀ gbé wa lọ, èmi kí wọ́n gbé mi nínú mọ́tò wọn alólókìkí kan nìyẹn gbé, a máa béèrè 50 million ń bọ́lá kó sínú ilé wa. Àṣẹ máa pé ẹ lù mí bẹ́ẹ̀ sì pa mí ní ẹ lórí kankan èyí tẹ́ bá ṣe ẹ sí wọ́n sọ mí lẹ̀ ni. Ẹ lọ bá gómìnà Abdulrahman Abdulrazaki, gómìnà dáadáa àti ìjẹ́rú ẹ̀rí lọ ní Kwara State. Àìjẹ́rú gómìnà Abdulrazaki rí Buhari Musa lọ sọ bẹ́ẹ̀. Èmi ẹ̀ sì ń sọ̀sẹ̀lú òṣèlú ẹ̀yọ̀ kan òsì sínú fámìlì mi dábàá pé à ń sọ̀pọ̀tì àmọ́ ní dá gómìnà púpọ̀ bàbá mọ̀ ní àbá ti jẹ́ gómìnà tipẹ́.
Ẹ̀wà àwọn tó ti sí skul lẹ́nu jọ́ mélòó.
Ẹ wo tó ti làyìdá ọmọkùnrin náà wà láyé ọlọ́wọ̀n oníjọ́ ṣáájú ìyá rẹ̀ lọ.
Amina.
Ẹ wo ṣé Ramani ní Kwara State, ẹ lọ wò lọrin Abba bẹ́ẹ̀ bá ṣeré ẹja
Ó tún bí iná ṣe bá ṣe bá kọ́ yìí.
Bẹ́ẹ̀ bá ṣoore ẹ ká sọ ẹ tó lọ bá olótùkù tó ṣe fún yín Mọ̀lété ẹ gbádùn ọ̀nà yín ilé ti gbárùn yín ni wàláhì ọ̀dà yín lóhùn wàláhì mi mọ̀ sọ bẹ́ẹ̀ èyí ò gbó bẹ́ẹ̀. Kí ni wọ́n kí lẹ fẹ́ sà wo dàkú dúró lẹ́gbẹ̀ẹ́ kan báyìí yọ̀ da fún ọ. Ẹ òun náà sì ń ṣiṣẹ́ rẹ ní wo àbójútó lórí iṣẹ́ àlè wọ́n ń ṣiṣẹ́ rẹ ní.
Ah, sẹ́túrì iṣẹ́ ìlú ní ìṣe, ìlú ló ní iṣẹ́ tí ń ṣe yìí, iṣẹ́ ìlú ni. Chairman community wàdà. Ah, ọlọ́wọ̀n ní gba ọ̀rọ̀ rẹ, ó ti wá ilé ẹ̀ka ti kì í jókòó lẹ̀. Kálukú ọmọ túnra ṣe o, ọba dàsìkò tí ń gbowó àdúrà bẹ́ẹ̀ bá ń da 1,000 ní wọ́n lẹ̀ mọ́ ni o, ẹ̀ túnra ṣe o tọ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹlẹ́kọ̀ọ́ ẹ bá ń parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
A fẹ́ sọ̀rọ̀ nípa ìṣọ̀kan kí á yàtọ̀ bàbá mo kí n gbọ́.
وتعاونوا على البر والتقوى.
Ọ̀yá ìyá ajé tó máa rí.
ولا تعاونوا على الإثم والعدوان.
Ẹrù Ọlọ́run.
واتقوا الله إن الله شديد العقاب.
Bàbá ọmọ mọ̀ gbàgbé mọ̀lẹ́jẹ́ ẹ wọ̀rọ̀ jáyà kan yóò tó.
وتعاونوا على البر والتقوى.
Ẹ dàgbọ́ ẹ má dàkẹ́ rárá.
وتعاونوا ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب.
Honorable Lega máa bọ̀ wá kí bàbá ìmọ̀mọ́ àgbà, gbogbo àwọn tó ń kí ni àwọn fẹ́lẹ́ ìmọ̀ọ́mù fúlù ni.
وتعاونوا على البر والتقوى.
Láìla.
ولا تعاونوا على الإثم والعدوان.
Ó sì dìde fún wọn.
واتقوا الله إن الله شديد العقاب.
Yàásìn ọba yìí kébì ní ìdídìde Yàásìn ah odidi mọ́mú gbogbo tí èsì ṣe ibi kékeré láàrin dìde ń wù kàrẹ̀ báyìí kíní mẹ́rin ní ìdàbòrà.
وتعاونوا على البر والتقوى.
Ẹ máa gbọ́n tó lọ́wọ́ ọba wí.
ولا تعاونوا على الإثم والعدوان.
La ilaha illallah.
واتقوا الله إن الله شديد العقاب.
Ẹ dákun ẹ kíbò sí Ọlọ́run.
Allahu akbar.
Ẹ wí dáadáa.
Allahu akbar.
Ẹ wí ẹlẹ́ẹ̀kẹta bíi kọ́lọ́wọ́ dáhùn.
Allahu akbar.
Yes.
Wọ́n ti pọ́n. Wọ́n ti pọ́n.
Kí wọ́n fẹ́ tí wọ́n ti pọn mi ní. Ẹ̀tàn ẹ̀rọ ẹ̀wẹ̀dẹ̀ Ọlọ́run. Kò tí wọ́n lọ́hùn ní ṣẹ̀dá kó.
Ìṣẹ̀dá kó wá.
Kò tí wọ́n lọ́hùn ní ṣẹ̀dá kó
wá. Tí wọ́n lọ ní ìṣẹ̀dá kó wá.
Àfàwà àfàgbà mo ti ọjà kí n rojọ́ fún yín, mo ti bẹ̀rẹ̀ sí nípa owó ọmọ mọ́gàjì tànà olówó àdúrà yìí ọmọ rí.
Allah.
Àmọ́tọ̀ ẹnu kọ̀sọ́mọ mọ́gàjì tó ní jòkó sáà mọ́ mọ́gàjì tó ní bẹ́ jòkó àdá ẹ ọmọ mọ́gàjì tó ní dà ẹ wá ní ọmọ mọ́gàjì tó ní owó àdúrà mọ́gàjì tó ní dà sẹ́yìn ni ẹ jókòó rẹ̀ owó àdúrà mọ́gàjì àwọn tó wálé wa ni bàbá mùkádàmú àgbà fún ẹ tó dáadáa àwọn ẹ̀kọ́ jòkó tì mọ́mù ni òkè owó àdúrà mọ́gàjì tòní ni àti tànà.
Kọ̀sẹ́ tí ó tún owó mọ́gàjì kankan wá mọ́. Ẹ sì ń wọ́n sùn. Yóò dáa fún ẹ̀kẹ́ tí mo mọ́gàjì wa. Owó máa mú ni. Ní ìbẹ̀rẹ̀ àdúrà o, àwọn tí mo ṣe àdúrà fún ní gbowó wọn o. Mo ti sọ fún wọn pé mo ṣe kíta fún wọn lóyún lónìí. Ó bàbá ìmáàmù ni. Ó bàbá ìmáàmù ni. Ó bàbá ìmáàmù ni. A lè kísà fúnra wa lóyún lónìí. Ìmáàmù tàbí tòkótì. Ó bàbá ìmáàmù ni. Àmọ́ àwọn tó nífẹ̀ẹ́ yín lónìí. Àṣírí ó tù lónìí. Ó bàbá ìmáàmù ni. Ọ̀tán. Wọ́n sì kí fati ayé máa sáámi.
Allah.
Ẹ̀mọ̀ bọ́lọ̀ wọn máa yọ ni. Ọmọ yìí tẹ fẹ́ràn ẹ̀, ọmọ yìí tẹ fẹ́ràn ẹ̀. Ayé rí ọ̀dọ̀ àjàrí. Bẹ́ẹ̀ sọmọ lóko òun náà ni. Omi inú yín bàbá sí yóò ti wọ́n báàfù ní àmọ́mù náà wọ́n máa nà olórí ikú àmọ́ tó wò kó tó kù. Ngbàgbàdé.
وتعاونوا على البر والتقوى.
Ẹ dàgbọ́ ẹ kéwù.
ولا تعاونوا على الإثم والعدوان.
Alájẹ ẹlẹ́gẹ́ ń ṣe mú bí kí n dìde.
واتقوا الله إن الله شديد العقاب.
Ẹ̀yin ìlú Mọ̀lété ẹni náà.
Naam.
Ọlọ́run fẹ́ bá yín sọ̀rọ̀.
وتعاونوا على البر والتقوى.
Ọlọ́run ní sọ fún yín nínú Mọ̀lété pé yé ẹ dákun ẹ bára yín ṣeré, ẹ ṣe dáadáa pẹ̀lú ara yín, ẹ wá sowọ́ pọ̀ gbogbo ìlú Mọ̀lété, ọkùnrin yín, obìnrin yín, ẹni wọ́n bínú ìlú Mọ̀lété, ẹni ó ṣe bá wá jẹun nínú ìlú Mọ̀lété ni. Ẹ̀yin ìlú Mọ̀lété, ẹ wo èèyàn tí ń jẹun nínú ìlú yín, ọlọ́kadà ń jẹ tiẹ̀ àyìnlá láti Ìlọrin ọgbọ́kadà ẹ̀ wáyìn, onímọ̀rúwá ń jẹ tiẹ̀ nínú ìlú Mọ̀lété láti Ìlọrin ogbó márúwá ẹ̀ wáyìn láìlà, oníbọ́ọ̀sì ń wá ń jẹ tiẹ̀ lára Mọ̀lété nínú ìlú Mọ̀lété látara àlùbáríkà tó lọ́n fi sí ìlú Mọ̀lété tí bàbá mọ́mọ́ àgbà tó ní tọrọ síbẹ̀.
وتعاونوا على البر والتقوى.
Ọlọ́run ní kẹ́ ẹ sowọ́ pọ̀ ẹ̀yin ìlú Mọ̀lété, ọkùnrin yín, obìnrin yín, ẹ sowọ́ pọ̀ lórí kíni?
على البر والتقوى.
Ẹ sowọ́ pọ̀ lórí rere bóorí yóò ṣe máa wọnú ìlú Mọ̀lété wa. Wàtàkùà, ẹ sowọ́ pọ̀ pé ìbẹ̀rù Ọlọ́run bẹ lára yín. Ẹ má ṣàbùrú ẹni tẹ́ ẹ fẹ́ràn bàbá ké bá tí ẹ má sàámi, bẹ́ẹ̀ bá ẹ sàámi tí yóò burú. Ẹ fẹ́ràn yàn bàbá ké bá jà àmín nǹkan ó ṣe ó.
وتعاونوا على البر والتقوى.
Àwa máa kéwì lọ.
ولا تعاونوا على الإثم والعدوان. واتقوا الله إن الله شديد العقاب.
Dákun jókòó, ẹ̀yin jọ̀mọ́ ẹ̀ ní ẹ dákun ẹ jókòó.
وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب.
Ẹ̀yin ìlú Mọ̀lété ẹ̀yin nà.
Naam.
Ẹ̀ dáhùn dáadáa.
Naam.
Kọ́dà ẹ̀yin tẹ́ ẹ̀ máa ń mu gbó wọn wà pẹ́ wà níyì ọwọ́ fi gbó lẹ̀ lónìí ẹni àmì.
Amina.
Olùsí ọwọ́ rẹ̀ ó lè ṣe é.
وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان.
Ṣé àmàlù wa ẹ wo ìlú Mọ̀lété, ìlú wo lẹ fẹ́ fi wé ìlú Mọ̀lété? Kódà ọmọ Mọ̀lété tí ó bá nídìíwọ́ tí ó.
Ọba sí ń jòkó yìí lónìí, aláwo díẹ̀ yẹ̀yẹ́ ẹ̀yìn ẹ̀yẹ́ ọmọ Mọ̀lété tẹ̀ bá jòkó yìí lónìí tẹ̀sí nídìí wọ́n kankan sí ọ̀yìn ìlú mi. Ẹ dákun, ẹni ẹ mọ́ dá wọn ìyá yìí, ìwọ ọ̀gbọ́rọ̀ ni. Ọ̀ya ẹ̀ǹtẹ̀ntẹ̀, ọ̀ya ẹni wájú àwọn obìnrin, ọ̀ya ọ̀ya ẹ̀yẹ ẹlẹ́wọ̀n lọ wájú àwọn obìnrin, ó sì ń wó sùn.
وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب.
Ẹgbọ́n tọ́lọ̀ ń wí lára àyà kan yìí wá sí èsì kí wọ́n sọ̀tàn Musa ìsọ mìta Isa tuntun sẹ́ẹ̀mọ̀ wọn. Alárùn tí ń bẹ lára àwọn báyìí, ẹja fi ṣe wá kìlọ̀ fúnra wa kábàárí sàárè wọ̀. Wọ́n gbẹ́ lómi wọ sàárè, ayé rẹ̀ bàjẹ́ ni.
لا إله إلا الله.
Yóò jẹ eré ibú sàárè tẹ̀lé tó gbẹ́ pọ́ lọ́nìí. Èyí tó sẹ́kùn nú ẹ̀, Ọlọ́run àtúgbò fọmọ ẹ̀.
لا إله إلا الله.
Máa ṣàbúrú. Mo dúpẹ́ Ọlọ́run tí ìyá mi àti bàbá mi ò ṣàbúrú fẹ́ nìkan.
الحمد لله.
Bí wọ́n bá ṣàbúrú ní ayé mi ò ní rí bó ti rí. Ìmáàmù ló jọ pé iṣẹ́ àwọn bàbá tó bí wọn nù, yá Allahu, yá Sataru, yá Latifu táwọn bàbá mi fà lọ́sẹ̀ lára ìmáàmù àgbà yìí.
الله.
Ẹ̀rí bẹ́ẹ̀ ti dákẹ́ jẹ́. Ìwọ obìnrin, bọ́ọ̀ bá sowọ́ pẹ̀ pẹ̀lú ọkọ rẹ, ọmọ rẹ jìyà. Gbogbo bó ti wù ọkọ rẹ ló ní ọ, kódà kọ́ mọ́rí nǹkan fún ọ jẹ, máa gbà bọ́lọ́hún ti mú wa jòkó táwọn ọmọ rẹ, àwọn ọmọ rẹ ó san ọ́ lẹ́sàn.
الله.
Ilé tọkọ bá kọ́, ẹ̀yìn kọ́ lẹ ní. Lóòótọ́ a máa kú sí tẹ́yìn náà wàá ṣe gèlè báyìí, èyí tí ọba kó òun lé tí wọn ọba lé, èyí tó bá ti gbé mú ẹbí rẹ Ọlọ́run ní ọwà tí wọn ọba lé, ẹ̀yìn náà wàá ṣe gèlè báyìí bí yẹn bá kú tán ní fàràǹdà. Ta ló dá mi sílẹ̀ ẹ̀hún? Ìwọ lọ́kọ́.
وتعاونوا على البر والتقوى.
Bàbá mi màmá gbà, mo ṣe kísà ń jẹ ọmọ kọ́lé tán. Mo ní wọn máa wá pé ńgbà náà yàrá kan náà lọ́wọ́ máa sùn. Sẹ́ni ńgbà mo kọ́kọ́ sùn eléyìí lónìí, ńgbà òdìjọ́ kejì mo lọ gbé bẹ́ǹtì sórí ẹlẹ́ẹ̀kejì. Akísà ìtàn mo jẹun tán ẹlẹ́ẹ̀kejì ńgbà mo sùn. Ó tún di àárọ̀ ọjọ́ kejì, ọmọ gbé bẹ́ẹ̀dì yàrá ẹlẹ́kẹta, ó tún gbé síbẹ̀, mo sùn, mo jí. Níbi yàrá ọmọ ni ọ̀ya yàrá ẹlẹ́ẹ̀kẹrin, ó gbé síbẹ̀. Ìyàwó mi wọ́n gbé àá yàrá kìí wọlé yìí tẹ̀ ń ṣe kí n tiẹ̀ wọ́n sọ̀tún mọ́ ẹ fún ọ. Yàrá ẹlẹ́ẹ̀karùn-ún gbèsè ń bẹ̀, wọ́n á sùn dáadáa ń bẹ̀. Nígbà mo jí mo ní mo bàjẹ́ nu èyí tó mọ̀ pé yàrá kan náà náà lẹ́ẹ̀sùn ọ̀tán gbogbo ẹ̀ mo sùn.
وتعاونوا على البر والتقوى.
Àwọn ọmọ yìí tẹ̀ ẹ bá bí bẹ́ẹ̀ bá fẹ́ wọ́n jẹ́ èèyàn, ẹ má jàǹbá ọkọ yín, ẹ má yẹ̀yẹ́ ọkọ yín, ẹ má pọkọ yín ò ní láárí, ẹ má pòrò èwo ní bẹ lára ọkọ yín, ẹ má kéde bá ṣe pé torí ọmọ ni lágbájá níwàá fi ọdún èyí ń mọ̀ pé ranù ni ọ́, ń mọ̀ pé èèyàn yẹ̀yẹ́ ni ọ́, ń mọ̀ pé aṣọ orí máa gbé bẹ́ẹ̀ mu à má wù bẹ́ẹ̀, gbogbo tó ń wí ni ọmọ rẹ ní ẹ̀jẹ̀.
تعاونوا على البر والتقوى.
Ìlú Mọ̀lété, ẹ sowọ́pọ̀ lórí kẹ́ ẹ máa sọ̀rọ̀ fún ara yín, ẹ sowọ́pọ̀ nílùú Mọ̀lété. Bọ́lá òun ti ṣèlú yìí, ọba yín lójijì, ẹ mọ̀ pé yóò rí báyìí. Bàbá amọ́gàjì Mọ̀lété, ebó ní iye létí ń bẹ ní ìtẹ́lẹ̀ alibarika dé. Ìmáàmù àgbà kò dákẹ́. Àdúrà tá nàbí Ibrahim ṣe ní ìmáàmù àgbà tó jókòó ní fi ń bẹ lọ́wọ́ sínú ìlú yìí. Ẹ rí Mọ̀lété tí ń fẹ̀ lọ ni, ń fẹ̀ lọ ni, bí tí ń fẹ̀ bẹ́ẹ̀ ni lówó. Gba ọmọléèwé mi olówó ló bí mi, àwọn wọn kó bá àwọn ọmọ àwa tálíkà, àwọn Jẹ́lu wọn wọ́n wà wò tó dáa. Omi ọmọ skul ẹ̀ tí ẹ̀ gbádùn, wàláyé ẹ̀ gbádùn gbogbo ẹnu rí ilé tí ọba ní POP, àwọn táwa kàwé wọn aláwọ̀ ò lè gbé bẹ́ẹ̀. Àwọn náà wàá kọ, àwọn tí ń kó stẹ́ẹ̀lì yóò wàá kọ, wọ́n fi iná sí tí ó máa sáyìn, wọ́n sì POP, wọ́n tẹ gbogbo ẹ̀. Ńgbà wọn bá yà wá ní yàrá ẹyọ kan 250. Àwọn ọ̀tọ̀ Ọlọ́run tí wọ́n wá láti ìlú kan, owó ń bẹ lọ́wọ́ wọn, àwọn wọn gbà, àwọn tiwa, àwọn ọmọ wa wá bí tí kànga ò sí, níbi tí ò sí náà, àwọn ọmọ tiwa láìla ọdún mọ́sá sàwọn ọmọ tiwa náà léyìn ọlọ.
Amina.
Bẹ́ẹ̀ làwọn wà máa gbé, wọ́n á gbé garawa láti bí òpó náà kan ó lè òpó náà lẹ́ẹ̀kẹrin kí wọ́n tó lọ kan mi wá láàárọ̀ tí wọ́n fi wẹ̀. Àwọn tì í bọ́ òun bẹ́ńbẹ́ gbogbo ẹ̀ ń bẹ́ńbẹ́, ọmọ olówó ni wọ́n. Igbó tí wọ́n mú wọn ti rà wá láti Èkó ní bámú, wọ́n ìwá gbókì wàláyé ẹ̀ sọ pé lẹ̀kẹ́ mọ́ bá a sí èrè. Ọ̀fẹ́ ń bẹ ní ẹ̀ ń bẹ ní kò ní pọ̀ báyìí. Lẹ́yìn ọmọdé ní wọn nìkan mọ̀ sẹ́yìn onígbó láàrin. Bí ẹ bá tiẹ̀ ti rí wọ́n yóò ti mọ̀ pé mu èyí tó ń rẹ́rìn sí tó ń ranjú òmùgbó.
على البر
Ẹ ẹ ṣe.
ولا تعاونوا العدوان.
Jẹ́ kó bá tìrì sí òun lẹ́yìn
اتقوا الله.
Ẹ̀yin jàmá ẹ̀yin náà ló mọ̀lẹ́tẹ̀ yìí, Ọlọ́run lọ́mọ yẹ Allahu ṣe lónìí, Ọlọ́run lọ́mọ yẹ Allahu Akbar tá a ṣe mú ìwé lónìí. Ẹ kí wò sí ẹ tún ṣe kan. Ẹ̀yin tí ọ̀rọ̀ yìí ò tí ì jọra wọn, ẹ jẹ́ alọ́tọ́ lónìí, ẹ dán Ọlọ́run wò. Bàbá ní bàbá ti yàtọ̀ adébí àdúrà tani ẹ̀dá níyà, dán Ọlọ́run wò, ẹ challenge Ọlọ́run.
La ilaha illallah.
Ẹ wọ́n máa ń challenge Ọlọ́run. Ìwọ Ọlọ́run kí ló dé? Òun wò mí ràn ní ìfẹ́ dà nǹkan pọ̀ mọ́ ọ. Lágbájá mo mọ̀ pé wọnú ẹgbẹ́ kan ní mọ́tò rẹ fi lọ bí mẹ́wàá ọ̀hún ìyẹn lọ. Ìwọ Ọlọ́run mo challenge rẹ, ìyẹn mọ̀ wù ọ́ ràn tó ó fi mí lẹ̀ báyìí. Èyí kí wákàtí márààrún torí tiẹ̀, ààwẹ̀ dé mo gbà torí tiẹ̀. Ìwọ Ọlọ́run aṣọ mi ọ̀ báwọn yòókù mu sọ́ọ̀mọ̀ wá wò mí ràn ni wọ́n máa wo tọ́lọ́run ó ṣe.
Allah.
Àwọn ìgbà náà bàbá ti wẹ̀ tán, kàǹkà méje ọkọ̀ ojú kan nù, ó mú kejì ọ̀wẹ̀, ó tún sọnù. Tọba wá sọ lẹ́ẹ̀kejì, tọba wá sọ lẹ́ẹ̀kejì nù, ọwọ́ ahọ ọgbọ́n ti sọyìn lórí rẹ̀ lẹ́nu gbọ́fẹ́ láàsì kìlọ̀ náà bá họ ọ́nù lé jànà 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 jànà. Àwọn tí ò tí sùn wọn pé tí èsì pé àwọn alájẹ ń ṣe èrè báyìí, òun sì ń wẹ ọṣẹ ní. Ó wojú ò tí ń wẹ ọṣẹ òun ni. Àní ẹ pé Ọlọ́run ọlọ́ Ìbàdàn ó kó mọ̀lẹ́tọ̀ Ìlọrin ọ yíyẹ dẹ́fà padà ìrànà tí ò ka yìí. Ẹ wo ló sí èèyàn òun ọ̀ràn tí ò ka yẹn. Níjọ́ tó ń bẹ nínú ìyá rẹ ó lò ká tí ìyá rẹ ń jẹ gbígbóná, ọkà gbóná, ní mu gbogbo kóòkì kò dọ́dọ̀ tiẹ̀. Ọlọ́run ṣèfù rẹ̀ ń bẹ̀. Ṣé gbà tó ń bẹ nínú sọ̀n pọ̀fọ̀ ni wọ́n tún máa tara wọn ẹ̀ mọ́nàmọ́ná kì í síjú ẹni tí ó pa àwọn eré yín lọ́dàrú. Ìwọ náà ń jíwò bí ọ̀bá ní sọ báyìí. Mọ́nàmọ́ná yìí síjú ẹni tí ó pa àwọn ẹ̀ gbádùn. Ẹ kí ló ṣe Allah.
Allah Allahu akbar. Lam yulad wa lam yalid.
Ẹ dákun ẹ̀yin ìlú Mọ̀lété, màá wá fi bá yín sọ̀rọ̀ kò ní pẹ́ mọ́.
Ma kana yushbihu fi dhati ahad.
Kò sọ́nù ẹ̀ Ajẹ́kùnmọ́bí.
Ma kana yushbihu fi dhati ahad.
Irú ìwọ náà pọ̀ láyé, àmọ́ lọ́wọ́ kò sí ń tẹ́lẹ̀ wé.
Wa huwa al-kabir.
Òun náà lọ́ba tó tóbi jàǹjàǹ.
Wa jallat awwaliyatuhu.
Ẹ dákun gbogbo ọlá tiwa bọ́bá yá yóò pin.
Wa huwa al-karim.
Gbàjì tàná àwọn dà.
Mọ́gàjì tòní bàbá wa ẹ̀ẹ́dì tàná. Bàbá wa láǹbùwà tòní bàbá wa ẹ̀mí sí mọ́. Àfọ oníwàásí tòní ọmọ Musa bàbá wa ẹ̀mí sí mọ́. Gbogbo wa là ní sí mọ́. Bá a ti ní sí mọ́, àwọn olóyè ọmọ pàrọ̀ wa. Ẹ̀rí àwọn òní sí mọ́, àwọn ọmọ pàrọ̀ wa. Kí ló ṣe sáyé? Ọ̀sọ̀ kẹfà olójú fi hewu ayé rẹ bàjẹ́ mi. Ọ̀jáwọ́ nú ọ̀tẹ̀ tó fi hewu òrónú Ọlọ́run ní. Ọ̀jáwọ́ nú àbàjẹ́ ni tó sì fi hewu ọ̀bẹ̀rù Ọlọ́run ni.
أبناء البلاد.
Mo kó gbogbo ẹ̀yọ́ ọmọ ìlú Mọ̀lété ẹni nàm.
شبابكم وكبراؤكم.
Àwọn youth tọ́jọ́ mọ̀ Mọ̀lété àtẹ̀yìn àgbà wọn.
بلادك بلاد الخير.
Ẹ dákun, ẹ mú ìlú yín nílùú, ẹ mú ìlú yín nílùú rè. Ariwo tí bàbá rẹ̀ mọ́mọ́ àgbà ń panu ẹ̀rí, ẹ mú ìlú yín nílùú rè.
لأن نبينا قال.
Torí pé Ànábì wa Muhammad, ah láyà ànábì ní bẹ́ẹ̀ tí o bẹ́ẹ̀ náà nù. Ó lò sí kò ní mọ́sáyà lọ́wọ́ ẹ̀ sẹ́rẹ́ lọ́wọ́ kò ní mọ̀ wí àbí kó múra nínú ilé tí ọkọ tó lòun gba 250 tí ń san yóò wá múra bí wèrè yóò wọ ní kàkà tẹ̀ tuntun gé bí ìbàdí àti ekun ẹ̀ ládùúgbò ni èmi gan tí ì tí yìí ó orí ẹ̀ ló yí bọ́ọ̀ bá yóò lọ jẹun tó bàjẹ́.
لأن نبينا قال.
Ẹ dákun, ẹ ó yẹ kàfá àdẹ́gbọ̀n mọ̀ pé sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Anabi wa lọ sọ̀rọ̀ yìí.
يا مكة المكرمة.
Anabi kọjú sí Maka, anabi ní wọ Maka, Maka tó ńlá pẹ̀lẹ́ tí ò sí tó ńlá pẹ̀lẹ́ tó mọ́.
لولا أن أخرجت فيك.
Bàbá ọmọ àgbà níta kí lọ́dọ̀ yín ni ọmọ ẹgbẹ́ o. Ọkọjú sí Maka, ó ní wọ Maka, anabi nù wọ́n bẹ lọ́hùn nísìn, wọ́n bẹ lọ́hùn nísìn, wọ́n da gbogbo Nàìjíríà rú tán. Àwọn eléyìí wa wọ́n wá lọ sọ̀kan márùn gbígbà wọn wọlé awo lábẹ́ka lọ́mọ lábẹ́ka mọ́lọ́ ògbólósì ẹ̀kọ́ gbogbo wa yẹ bámú ẹ̀ ń lọ wíwí kúrò lẹ́gbẹ̀ẹ́ làbẹ́ka lábẹ́ka lọ́mọ lábẹ́ka lásìrí kọ́lọ́kọ́lọ́ bẹ́ẹ̀ka ìnàlẹ̀ hamẹ́dà hamẹ́dà kọ́ Amadu ni.
لولا أن أخرجت فيك.
Ẹ dákun ní Allahu Akbar.
Allahu akbar.
Anabi kọjú sí Maka báyìí, anabi ní wọ Maka, bí ẹ bá ṣe pé wọ́n lé mi jáde nínú wọ Maka.
لمكثت فيك.
Wọ Maka, inú rẹ̀ ní ìbá dúró sí, ibẹ̀ ní ìbá máa gbé, ibẹ̀ ní ìbá kú sí.
فبكى عند خروجي من المكة.
Ńgbà náà bí wàá jáde tọ́lọ̀ ní ọ̀tọ̀ ọ̀ya ntọ́kùnù ọ̀ya ọ̀ya anabi wa bú ẹkún. Wọ́n bá lé ọ lé bàbá rẹ̀ tọ́ ọ bá kú, wọ́n bá pa ọ́, ó tún jìyà lọ́dọ̀ Ọlọ́run. Odidi anabi wọlé kú lé bàbá rẹ̀ wọn Ọlọ́run lọ́ya máa lọ bí wọ́n bá ní ọjọ́ di.
فقال الله تعالى يا محمد لا تبكي.
Ìgbà wa ya Ọlọ́run wa nẹ́bí mọ̀sùnkún mọ́.
وأنت بهذا البلد.
Wà nẹ́bí fájúnù mọ̀sùnkún mọ́ wà á ń ta xìlú bihazal baladi.
وأنت حل بهذا البلد.
Ẹ̀yọ́ yìí wà á ń ta xìlú biha.
وأنت حل بهذا البلد.
Wà á ta ọ̀yà.
وأنت حل بهذا البلد.
Ké Olúwa o.
وأنت حل بهذا البلد.
Ojú ẹ̀rù mi sì ń dẹ́rù bàyàn. Bí a lọ mú kíní pẹlẹ bí à ń fi alábùkún ẹ sì da yẹ́rù alábùkún tó ní ẹ máa dà ó ní ẹ máa mú eléyìí ibú ọwọ́ wọn, wọ́n sì bọ́ bí wọ́n sì fẹ́ àmọ́lé òun kí ẹ máa fi alábùkún.
Omi ńgbà tí ò sówó mọ́, sálángó sálángá wọ́n sì lù ú. Wọ́n á gbé bó ṣe. Ẹ̀yin náà ni eléré ibú ọwọ́ yín. Ẹ̀hẹ́n.
كل شيء
Bí ọba ṣiṣẹ́ máa wá dó lẹ́gbẹ̀ẹ́ mi kí n mọ gbọ́n tó pa mi.
فكل شيء يتكلم.
Ẹ̀yin ni Mọ̀lété, gbogbo nǹkan gbogbo nǹkan ni máa sọ̀rọ̀.
فالقرآن هو أول الكلام.
Àmọ́ ọ̀rọ̀ ni ẹ̀yin Mọ̀lété, àkọ́kọ́ ọ̀rọ̀ bàbá ìmọ̀mọ́ àgbà, ọ̀rọ̀ tó wúwo jù tí ò sí ń tọ́ háwọ́fì tó mọ́, ọ̀rọ̀ tó ṣe pé nínú ẹ̀ àmú wisdom.
Allah.
Gbogbo ń tà wá wí, ọ̀rọ̀ tá a wá wí, èyí tó lóore jù lálùkùránì.
جل الله عن فم واللسان.
Lórí ẹnu yìí wọ́n lè fẹ́ ẹni àtàwọn àwọn yìí, òun ni tongue, òun là á fi ń kọ̀rọ̀ gbogbo nǹkan láyé. Bọ́ọ̀ bá láwọn ò lè sọ̀rọ̀. Ẹ̀wọ̀n kan, alif alif, àwọn ló járí leaf ló járí. Àwọn ọ̀rọ̀ alphabet kan tó wà ń bẹ nínú àwọn akéwù àbí nínú ìwé kọ̀ọ̀kan àwọn lọ́wọ́ kò sì kan lẹ́sẹ̀. Ẹ wò bá àwọn òṣìṣẹ́ kan lára bá, àmọ́ ẹ máa wò ta bí ọba sáwọn sàdánkátà Ọlọ́run lórí ẹnu wa àtàwọn.
فكلامي إليكم الحب والاتحاد.
Ọ̀rọ̀ mi fún yín lónìí nínú Mọ̀lété òun ni kíni?
الحب
Ìfẹ́.
والاتحاد.
Lẹ́yìn ìfẹ́, ẹ̀sùn wọ́pọ̀.
قد زهرت بلادكم مشهورا.
Bàbá Amágàjì Mọ̀lété, Ọlọ́run ti gbé olóòtú yín tayọ bẹ́ẹ̀ ti rò, Ọlọ́run ti gbé òun yá Mọ̀lété ọgbàjúmọ̀. Yẹn bá sọ̀rọ̀ wọ́n lọ Mọ̀lété ni mo lọ. Kọ́dà àwọn èèyàn sọ pé Kwásù, wọn yìí dákọ̀ Kwásù mọ́. Mo lọ ti parí Mọ̀lété, mo ti parí. Mo lọ wá sí owó, mo wà Mọ̀lété ọ̀tán. Ẹ̀ gbọ́dọ̀ ti ṣe lú yìí. Bẹ́ẹ̀ bá wà nífẹ̀ẹ́ ara yín, yẹ̀yẹ́ yín. Bẹ́ẹ̀ bá nífẹ̀ẹ́ ara yín, aláwo bí yín, ẹ̀yin ọmọ ìlú yìí. Bẹ́ẹ̀ bá múra, àjòjì ọgbàdúmọ̀ yín lọ́wọ́. Àfi kẹ́ ẹ sowọ́pọ̀ báyìí. Ìtọ́ba dé ẹ̀sìn kiriboto láàrin ara yín, ẹ parí ẹ̀ ń bẹ̀. Ẹ má ní fásán èyí ẹ sáré lèmi tẹ̀lé, aa ìsàká lèmi tẹ̀lé, ẹ pín lóyún sí méjì nù. Àwọn tó fẹ́ wọ̀ wọ́n sì wọ̀. Ẹ dìmọ́ lu yín, ẹ má jẹ́ bàjẹ́. Mọ̀lété ti ní àlùbáríkà jù. Àmọ́ bàbá ìmọ̀ mọ̀gbà àmọ́ tẹ̀ ń pèsè lóyún. Mọ̀lété ti ní àlùbáríkà jù. Ọ̀hún ṣòro sí Mọ̀lété pọ̀ bàbá. Ẹ wo dókítà tó ti lọ ní, ẹ wo pòfẹ́sọ̀ tó ti lọ ní, bẹ́ẹ̀ ni kò tí tó ń lọ sí nígbà bàbá. Ẹ múra sádùá.
لأن
Kọ́dà bí yàrá gba ti ń yẹ tọrọ àdúrà fún wọn fún àkóyàn jẹjẹ lẹ́yìn. Èmi ò lè ṣe yàásí.
لأن الحب والاتحاد.
Torí pé ìnífẹ̀ẹ́ ara ẹni àti ṣọ̀kan.
هما سبب تطور البلاد.
Àwọn méjèèjì, àwọn ni wọ́n máa ṣokùnfà tàtọ́wò bí wọ́n sì máa dàgbàsókè. Bẹ́ẹ̀ bá ti fẹ́ràn ara yín, ẹ máa wá wó oore fún yín. Bẹ́ẹ̀ bá ti fẹ́ràn ara yín, ẹ máa sáré oore fún yín. Bẹ́ẹ̀ bá ti sọwọ́ pọ̀, bá ní iṣẹ́ bàjẹ́ gbogbo ẹ gbọ́ pé sáré wá pé sáwá transformer yìí wọ́n bọ̀rọ̀ sí lónìí. Ó yẹ pé àwọn NEPA, ẹ pa àwọn NEPA, ẹja dáwó láàrin ara wa. Ìwọ 10,000, èmi náà 15,000. Bí kàlífà ìlú yín ni wọ́n máa tàbí àfọwọ́ bẹ́ẹ̀ bá kú.
الحب كشجرة.
Ìfẹ́ tẹ́ rí ni ọ̀dà ẹgẹ́ bí èso.
والاتحاد ثمراتها.
Alahubbu kàṣàjárọ̀tì, ìfẹ́ ọ̀dà bí igi.
والاتحاد ثمراتها.
Káwá sowọ́pọ̀, ká má jẹ́ nǹkan ó bàjẹ́.
Wá dàbí èso rẹ̀.
فأصل نجاح البلاد.
Ẹ̀rí ìpìlẹ̀ dáadáa lù.
أن تكونوا واحدا.
Bàbá wọn yìí mọ̀lẹ́dẹ́ ọ̀dọ̀ wọn. Ìtí ń jẹ́ lu barika òun náà ni sọ kẹjọ kan, obìnrin ìlú, ọkùnrin ìlú, tẹ́jọ́ máa lù ẹjọ́ kan.
لأن من الأمراض البلاد الرؤساء خائنون.
Nínú àwọn àrùn tí máa ń ṣèlú òun ni káwọn eléyìí ibẹ̀ kí wọ́n jẹ́ kí ni.
الرؤساء خائنون.
Pàmò tí wọ́n bá béèrè lèyàn dáhùn.
أكرمك الله.
Àárẹ̀ tí máa ń ṣèlú òun ni káwọn eléyìí jẹ́ kí ni.
خائنون.
Kí wọ́n jọ ń jàmbá. Òun jàmbá tí ń bá ń bẹ nínú ìlú Mọ̀lété yìí tí òfin ní jẹ́ ìlú Mọ̀lété ilé ọmọ lọ wájú, Ọlọ́run fà yín wọ̀.
آمين.
Ẹ̀ sá kọ́dà bọ́ ọba lówó àmọ́ ọ̀fẹ́ kí lóyún kọ́ máa lọ wájú, Ọlọ́run ọgbà owó lọ́wọ́ ẹ̀ yóò gbé fáwọn tó fẹ́ kí lọ lọ wájú. Èmi mo wí bẹ́ẹ̀.
لقد أسعدت أقواما باتحادهم.
Ẹ̀yin ni Mọ̀lété, àwọn ìjọ kan wọ́n ti ṣe rí pẹ̀lú ìṣọ̀kan tí wọ́n ní, wọ́n sowọ́pọ̀. Èyí ṣe tó fi ní fẹ́ràn ìlú rẹ̀. Èyí ṣe tó fi ní fẹ́ràn ìlú rẹ̀. Kí ló dé tó fi ní fẹ́ràn? Ó lọ sí ní ọ̀nì ìlú tí wọ́n ti bí mi, ìlú tí mo fi eré kí n máa àfi kí n máa sáré kí ìlú náà má bàjẹ́. Gẹ́gẹ́ bí àwọn ìjọ Yunusa, Anabi Yunusa, gbogbo yẹn bàbá ẹlẹ́ja.
الله.
Gẹ́gẹ́ bí àwọn ìjọ rẹ̀.
خرجوا مع أنعامهم.
Anabi Yunusa ní ẹ̀yìn ìjọ mi lápèjúwe, ó ń tọ́ba dago 6, ìyà Ọlọ́run ó dé, ìyà gidi ó dé. Ọlọ́run ní wọ̀ Yunusa ní bá ti ń dago 6 lápèjúwe, ìwọ́ kó lù. Anabi Yunusa ń wo òkè, ó rí i pé àsàmọ́ àsàmọ́ gẹ́ìmọ̀nà aswad. Ah, Anabi Yunusa rí i pé Ọlọ́run sì láago 6 ní kó ń lù lápèjúwe ni o. Ah, nígbà tí ó wò sánmà gẹ́ìmọ̀n yé sánmà ti pọ́n, ìyá Ọlọ́run ọ̀dá wa sánmà pọ́n, kò tó wá pọ́n lásán, aswad ń ṣe èéfín, èéfín ń dé, gbogbo ẹ̀ ń dé. Ah, Ànábì Yunusa ni ǹjẹ́ aláago 6 yìí sẹ́mi ó lè dúró léyìí tí ń rí yìí kọjá sí kò tọ́lọ̀ fún o tó ń Ànábì Yunusa ọwọ́ ọkọ̀. Ànábì Yunusa ń wọkọ̀, wọ́n ti dá ní alàgbàlúgbò omi, ọkọ̀ fẹ́ dànù. Dírẹ́fà ní ẹ dákun, tàlà alábòsí ti ń bẹ láàrin wa? Bálábòsí bá ti wà láàrin wa, ọkọ̀ yọ dànù o. Tàlà alábòsí ń bẹ láàrin wa? Kò purọ́.
Allah.
Ó lé mi ṣé wọ́n dà kọ́dà yìí níyì kankan àjọ dànù mi ni. Bí wọ́n ti béèrè kẹta alábòsí ń bẹ láàrin wa, Yunusa lé mi ní wọ́n sì rọra yọ wọn kò bá wa. Ànábì Ọlọ́run ó jù ní omi o.
Allah.
Ẹgbẹ́ mi omi ẹja kan sì lánú. Ọlọ́run ẹja gbé mi, ẹja mi ànábì Yunusa, ẹja tó mi ànábì Yunusa wọn wà lè jẹ́ náà.
Akramakallah.
Ẹja kan tó wọ yìí náà pé ìwọ nìkan kọ́ kálọ́. Ànábì Ọlọ́run ẹja ńlá sí ń bẹ nínú ẹja.
Wàbòsí tí wọ́n ń ṣe, wàbòsí tèmi ń ṣe láyé lónìí. Ọlọ́run ò sì fi bu wa. Gbogbo ẹni tí ń ṣàbòsí, ẹ ronú ẹ pìwàdà, ẹ má ṣàbòsí mọ́. Ẹ rí bí àbòsí bá orílẹ̀-èdè Nàìjíríà dé ni, ṣé wọ́n rí yanjú nísìn? Àbòsí ni ń gbòdìdí ẹnìkan ní 80 trillion, ẹnìkan ṣoṣo nínú àkáǹtì ẹnìkan, Emefiele eléré ibú ni. 80 trillion, my dear brother, what are you going to do with this 80 trillion? Ah, ẹ̀yin mọ̀lẹ́dẹ́, wọ́n ṣe títì yìí tọ́lá kó nípa pẹ̀lú owó yìí. Ẹ wò yóò títì yìí ó nípa tó báyìí láti Ìlọrin wọ́n gbèdé yìí bẹ́ẹ̀ kọ́ra àwọn èèyàn kankan nínú owó tí ń bẹ lọ́dọ̀ ẹnìkan yìí. So ní kú mọ́ ni.
Allah.
80 trillion, ha, kí ló fẹ́ ṣe láì ṣe pé ẹ fẹ́ ra gbogbo sánmà? Ọlọ́run àmọ́ yìí tí ń bẹ nínú àkáǹtì ẹnìkọ̀ọ̀kan láwọn tó láwọn gbé Nàìjíríà dání. Ẹ̀yin Mọ̀lété, àbòsí ni Nàìjíríà ní owó tún wọ́n tún Nàìjíríà ṣe tí náà wà ò ní ṣẹ́jú mọ́ rárá. Wọ́n ń kó jẹ ni nítorí láti bọ́ lọ́wọ́ wọ̀nyí, àwọn wọ̀nyí ló kúta ń bá bọ́ lóhùn káyé tí wọ́n dà.
Allah. Amina.
Èyí táwa ń lò lọ́wọ́ yìí, ẹ má jẹ́ atara wa ẹ ṣe lò ó tẹ́nìkan kan kúnnù ọba Ọlọ́run ló kù sí. Àwọn wọ̀nyí ló ṣẹ́kù. Ọlọ́run jọ́ la àwọn ọmọ wa wọ̀nyí ó dá.
Àmín.
Àfẹ́ ọlọ́jẹ́.
Fakharaju qawmuhu ma'a na'ami.
Ẹ̀yìn ìlú Mọ̀lété, ìṣọ̀kan àti ìfọwọ́sowọ́pọ̀ àwọn ìlú àwọn ìjọ Yunusa rí pé tọ́ ńgbà wàrà nàbí Ọlọ́run mọ́ ìyá yìí nìyí nítorí wọ́n wá kóra wọn jọ. Ẹ wò ṣọ̀kan o, bí tí wọ́n fẹ́ ṣàdúrà nù. Ẹ wò ṣọ̀kan àti ìfẹ́ ńgbà tá àrà nàbí wa mọ́ yìí kéèyàn wá pẹ́tọ̀ gbogbo ẹ̀yin èèyàn ẹ máa bọ̀.
Ma'a na'ami.
Àwọn ewúrẹ́ wọn kọ́dà ajá, ràkúnmí, màálù, àgùntàn, ewúrẹ́, gbogbo tí wọ́n ní ń dábàá wọ́n dà ọ́ tẹ̀lé wọn.
Wabakú jami'a fi ardin sa'idi.
Bàbá ìmọ̀mọ́ àgbà lọ́jà rí yín pé ìmọ̀mọ́ àgbà fún gbogbo olùmọ̀létẹ́nu ẹbí lẹ́ẹ̀kan sí.
Adama Allah ayata.
Wọ́n kóra wọn jọ bẹ́ẹ̀, wọ́n wá gba ọmọ lọ́wọ́ ọlọ́mọ, wọ́n gbé fún ìyá mi, wọ́n gba tẹ́lẹ̀ yìí náà, wọ́n gbé fún ìyá mi. Gbogbo ọmọ wa ń ké mami, àwọn ẹran náà ń ṣe mẹ́ẹ̀. Wọ́n wá ẹja lọ ńgbà tá a rà nàbí ọlọ́mọ yìí, ẹja lọ fèsì ìyá náà pẹ̀lú ìfẹ́ àti ṣọ̀kan pétọ́ bọ́lá ti kọ́ fún wa, ẹja lọ fèsì ẹ̀. Gbogbo wọn wà ń lọ bẹ́ẹ̀. Kódà wọlé bisulmusuwa, wọ́n wá wọ aṣọ awọ.
Akramakallah.
Aṣọ awọ wọ́n gé wọ́n gé wọ́n wọ̀, wọ́n wá ń lọ bẹ́ẹ̀ pé ńgbà tá a rà nàbí wa mọ́ yìí, ẹja kọjú sọ́rọ̀ wọn ọ̀hún ó ní Kùránì òfin wa ń pé walawla kanati qaryatun amanat.
ولولا كانت قرية آمنت.
Bàbá ìmọ̀mọ́ àgbà ha ọlọ́ni bí èbá ṣe pé ìlú kan, ìlú yìí amanati, wọ́n wá gbà fẹ́mi Ọlọ́run pé tó ìyá náà ká kúkú lọ fèsì ẹ̀ alágbára mọ́ ànábì wà láàrin mọ́ yìí, wọ́n wá dájú kọ ìyá náà.
فنفعها إيمانها.
Ìmánu àhádùbà ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
فنفعها إيمانها.
Fanafa ìmánu Ọlọ́run nígbà wọ́n gbà bá wọn Ọlọ́run fanafa àhá.
إيمانها.
Ìlú náà ìgbàgbọ́ wọn lára wọ Ọlọ́run ọwọ́ àṣẹ wọn láǹfààní. Kí ló wá dé?
إلا قوم يونس.
Ọlọ́run ní ìlú tí wọ́n wí àárín ìlú kan tó ṣe bẹ́ẹ̀ rí ilé táwọn máa yọ̀ọ́n àfàwọn ìjọ Yúnúsà, wọ́n lò ṣọ̀kan, wọ́n sowọ́pọ̀, wọ́n fèsì ìyàwó Ọlọ́run.
Kí la wá ṣe fún wọn?
كشفنا عنهم عذاب الخزي.
Sẹ́bẹ̀ yẹn ló ṣe kó dúró.
أكرمك الله. كشفنا عنهم عذاب الخزي في الدنيا والآخرة.
Ọlọ́ni bọ́lá wọlé كانت قرية آمنت فنفعها إيمانها إلا قوم يونس لما آمنوا كشفنا عنهم عذاب الخزي في الحياة الدنيا ومتعناهم إلى حين. Ẹ wo Ọlọ́run, ẹ kí bò sí Ọlọ́run.
الله أكبر.
Owó làwọn eléyìí wá kí wọn hà kéwù mọ́ àfọwọ́ lọ́mọdé wọ́ pa yín. Ọlọ́run níjọ yóò àwọn ìṣọ̀kan, wọ́n bá ra wọn ṣe, wọ́n tẹ̀lé ra wọn, wọ́n fẹ́ràn ara wọn. Ìlú Mọ̀lété, ẹ fẹ́ràn ara yín. Ẹ̀yin ìlú Mọ̀lété, ẹ fọwọ́sowọ́pọ̀. Ẹ̀yin ìlú Mọ̀lété, ẹ jẹ́lu yẹn máa jẹ́lu. Ntẹ́rò lóore ńlọ́wọ́ Mọ̀lété wáyìí, ntẹ́rò léèyàn ńlọ́wọ́ Mọ̀lété wáyìí. Ẹ bá àwọn ìlú tó kẹran mérò, Mọ̀lété náà jẹ́ kan. Ẹ kẹran mérò gan, àkàn wọn ń wò bí náà yìí inú ìlú náà wọ́n wà. Wọ́n pọ̀ àtò ìfẹ́ túkárí yìí nísìnyí, wọ́n lọ owó igbó mu eléyìí ibú ọmọ àwọn náà bẹ́ẹ̀ ni ẹ̀ wá lórí méjì nínú igbó tí wọ́n lọ múlé sí wàhálà wàhálà wàhálà. Ọba ìdílé wọn àyìnbọn gbàá, àwọn ìyá rẹ̀ ọ̀rọ̀ àwọn eléyìí ibú ọmọ ádámù ẹ̀kọ́ ọmọ wọlé ẹ̀sà kàńtẹ́ ká ẹ̀kú òlu ó ní ìbọn òsì ìlú yìí kú púpọ̀. Bàbá ìmáàmù tọrọ, bàbá ìmáàmù àgbà tó ní ó tọrọ àdúrà sí ìlú yìí pàtì ẹ̀gàn ọ̀ka mọ́. Ọlọ́run lọ́mọ yẹn tí ó tún wọ̀ lùwà nísìnyí tí wọ́n tún bọ̀ wá kàwé náà ni. Bàbá ìmáàmù àgbà, Ọlọ́run bóyin láti rí ẹ̀ ní owó ẹ̀yin náà wá kọ́ ilé kéwú jàǹjàǹ. Ẹ̀ mo ti mọ̀ fẹ́ ṣe jàǹjàǹ ara ń lọ ń kó asúnù ń lé kéwú ni. Ọlọ́run sì wọ̀ fún yín.
آمين.
Ẹ̀ sáámi ni.
آمين.
Ẹ̀ sáámi.
آمين.
Ìjọ àtẹ́bí Yunusa, ìṣọ̀kan ni wọ́n lò, wọ́n fẹ́ràn ara wọn. Ẹ̀yin ìlú Mọ̀lété, ẹ fẹ́ràn ara yín. Ọmọ Mọ̀lété tó ń bá ń sáré kí ìlú rẹ̀ ọmọ lọ wájú, Ọlọ́run ní sọ fún ọ pé kò ní yẹ ọ́. Àmọ́ ọ̀tọ́ bá ń sáré pé ah, ìlú mi ò ní lọ ẹ̀yìn, Mọ̀lété yóò ní lọ ẹ̀yìn, Ọlọ́run ní ọmọ wọjọ́ wájú yín yóò dùn kọ́dà àwọn ọmọ yín tí wọ́n dùn ju ti yín lọ.
Allah. Àmín.
Ẹni bá bẹ kọjọ wájú wọn dáa kó ní àmì.
Àmín.
Kódà ọmọ iléèwé mi ń bẹ ní bàbá ìmọ̀mọ́ àgbà, ọmọwé ń kà òun náà fẹ́ jẹ́yàn, ó sì ń wú òun bàbá yìí pé ò ní jẹ́ nǹkan kan.
La ilaha illallah.
Ń kà lọ́wọ́ nísì àfà yóò múra bí tí ń memorize eléyìí bẹ́ẹ̀ ni ọmọ ha ó pé ó ń sì ń dààmú èmi Ọlọ́run ara ní ń dá yìí kò sì ní jẹ́yàn.
Allah.
Ọ̀kan sì ń bẹ lórí ibú lòun gbogbo ṣòkòtò ẹ̀ ló ti fi búlẹ̀dì gé báyìí. Yóò máa bọ̀ níran yàrá ní mọ̀ bí n bá tí mú kí yẹn ní ìgbádùn. Yóò sì jẹ́yàn láyé.
Allah.
Ń bẹ mi ń bẹ wáyà ń bẹ mi kan yìí ti ṣe báyà ń bẹ bẹ̀rẹ̀ sí lábẹ́ igi. Yóò sì jẹ́yàn, yóò jẹ́yàn. Gbogbo ẹ̀yin ọmọ sukùl tẹ́ ń bẹ ń bí báyìí, kọ́dà àtàwọn tí ò sí láàrin wọn yàn yín, ẹ tẹ́wọ́ yín. Wọ́n bá yí bí Ọlọ́run gbogbo student tó wà ń bí ẹ ní kà lásán.
Àmín.
Ayé yín ọ̀dà.
Àmín.
Mo dúró báwọn.